Ọpẹ́ jọ, Ọpẹ́ jọ, wọ́n máa fi wẹ̀.
Tẹ bá mọ
Ó rí ìwé ká, ṣùgbọ́n mo mọ̀ kó máa wọ 10 million.
What's up, guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss any movie updates on this channel. Make sure you click the subscribe button. An unprepared fight occurred between actor Ijebu and his wife after he posted one of his movie clip on his Instagram page, the movie titled Ade and Ade Mi. The movie he recently released on his YouTube channel. Oh my god, that very scene is too hot. I can't say it with my mouth. Or should I say it? Let me say it. Is this serious kissing scene between film producer Ijebu and actress Damilola Oni? Since the day he posted that video, Wala don't stop. We don't know who to call to settle the matter. Maybe we should call Sam Larry, king of settlement. Ijebu wife told Ijebu that if not want problem between him and her, he should tell his fans to stream that movie to 5 million views. So Ijebu has been begging all his fans to go and stream the movie. Let's bail Ijebu from his wife, and Ijebu is going through a lot. So Ade Ade and Ade Mi is still showing on YouTube. You can go and watch it. Very interesting movie. You will enjoy that kissing scene. Omo, so make sure you subscribe to this channel, like this video, and turn on notifications so you don't miss any of our videos. See you guys in my next video.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó.
Ẹ̀yin tiẹ̀, ẹ̀yin fans, ṣe ti gbọ́ báyìí? Kò sílé o, kò sílé fún anybody, kò sóorun fún anybody, kò lè wọlé ìwà. Ó dìgbà tẹ bá ti bá a wò ó, tó bá ti pé 10 million view ló tó máa wọnú ilé ìwà. Tẹ bá ti mọ̀ pé nífẹ̀ẹ́, ẹ sáré bá a lọ wò ó kó tó lè padà wálé, kó lè rí ilé wọ̀, kó lè rọrùn sùn. Ẹ ṣé o.
Mo sì wá bí o.
Níbo?
Ah.
Níbo? Kò tí ì wọ 10 million views. Tó bá ti wọ 10 million views, má padà bọ̀ nílé.